Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
I'm with a family of four, mother and her daughters, here on their way from Kankara to Togo, where they all visited us here in Zakat Board looking for assistance. I will start by asking their names and where they are from. Bismillah. What's your name?
My name is Umar Farouk Olapoje.
Umar Farouk Olakbaje. And you?
My name is Abdulwasi Olapoje.
And you?
My name is Kabirat Olapoje.
Ma, and you?
Miriam Olapoje.
Okay. Mrs. Mariam, how did you find yourself here in Zamfara? Let me talk to your boys.
Okay. Because we come from Togo like a month ago. We went to visit our grandmother in Kankara because she's sick one day. She later passed away. But now we are returning to Togo. On our way, we are stranded. We are short of money. So that's how we found ourselves in the Zakat office for help, for assistance, and they give us an assistance. And we pray that may Allah also accept all their prayers and we should continue doing help. May Allah for the future, and may Allah help them. May Allah give them all they want.
Amen.
And so I'm telling them we appreciate all the things they do for us. So thank you. May Allah bless you.
Thank you. We really appreciate it.
We really appreciate it.
I mean, yeah, Rabbi. So right now you guys are in Zamfara State.
Yes.
Yes.
You will be progressing in Zakat office.
Yes.
So you'll be progressing to Togo, inshallah.
Amen.
So we wish you safe journey.
Amen.
May Allah make it easy for you all and make life easy for all of us.
Amen.
Thank you. Let's speak with the mom in Yoruba language. Ẹ káàsán ma. Alaikum salam. Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ṣé wàá pa?
Yes.
Ẹ jọ̀ọ́, explain why you're here.
A wá láti Sekansi, Togo. So a wá wọ́n lọ sí Kankara, Katsina State. Ó rẹ mọ́mì mi bẹ̀, wọ́n gbé wọn. Okay. Ó rẹ mọ́mì mi bẹ̀, wọ́n ní èèyàn kan tó jẹ́ àwọn ará Katsina láti jọ gbé ní Togo. Wọ́n wá mọ̀ nípa sickness yẹn. Àwa gbé wọn lọ síbẹ̀ láti bí 40 days later wọ́n ti wà Ago wọ́n ti wà ń bẹ̀.
What days ago?
So wọ́n kú, kò tí ì pé 8 days gan lẹ́nu.
Yeah.
Tán kú.
Sorry.
Yes. So àwa wá ní ká padà, gbogbo tá a kó lọ́wọ́ láti Togo láti ná, kò ṣe owó kékeré tó jẹ́ pé a dẹ̀ tó ń wá ibi tán sí wọ́n sí, kò sówó kankan lọ́wọ́ wa. Àwa fẹ́ padà wá wò pé àwọn tírélà láti Kankara yẹn, tírélà yẹn lọ sí Sokoto. Ìgbà tí tírélà yẹn wá dé, kí ló kọ ní?
Zamfara.
Zamfara. Ó wá ní pé òun ò lè lọ mọ́, pé ilẹ̀ ti ṣú, pé ọ̀nà ò dá. So ó wá ní ká sunu mọ́tò. Èmi dẹ̀ máa wọn ọmọ lọ́wọ́ ibẹ̀, mi ò dẹ̀ like ibẹ̀. So àwa bọ́ sílẹ̀, àwa lọ mosque. Mosque yẹn náà ti wá júwe ibi báyìí fún wa.
Mosque Kano Man Mosasi.
Èèyàn kan náà ló ní ká lọ mosque yẹn, pé ẹni tó wà mosque yìí tó jẹ́ ọ̀gá wọn bẹ̀. Ṣùgbọ́n tá a débẹ̀, wọ́n á níjọ́ Saturday wọ́n fún wa Ẹ̀ la débẹ̀.
Níjọ́ Saturday la dé.
So wọ́n fún wa ní 5,000. After yẹn, wọ́n á ní ká wá ní Monday. Ìgbà tá a wá bíbáyìí ní Monday, ààrẹ wọn bá sọ̀rọ̀, wọ́n wá ní ká tètè wá lé ní láfi wá wá bí ní ìlú. Wọ́n dẹ̀ ṣe dáadáa sí wa, wọ́n ṣe wá bí ọmọ ìyá pẹ̀lú bá ti jọ jẹ́ mùsùlùmí. So, ẹ ṣé, adúpẹ́. Ẹ̀yin náà máa rá láàánú.
Àmín ya Rabbi.
Aláàánú lẹ máa máa rí lágbára. Ìlú yóò ní bàjẹ́.
Àmín.
Àánú máa wọ ìlú ìwà lágbára Ọlọ́run.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe rí wa tẹ́ ṣe wá lálejò nílùú Zamfara yìí gan.
Zamfara,
Ọlọ́run á wá sàmì ẹ̀yìn náà lágbára.
Àmín ya Rabbi.
Iléeṣẹ́ Zakat la wà yìí ní ọ́fíìsì Zakat ní Zamfara ní Gusau.
Ní ọ́fíìsì Gusau.
Kí Ọlọ́run kó ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Wọ́n ṣe ṣe sí wa, kọ́lọ́run kó ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ fún wa.
Àmín. Ẹ ṣé ma.
Yes.